Dùn kónílé ó mọ̀ relé, ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Òní tún lọ́jọ́ ajé, gbogbo alajé ló máa bá gbé, ló máa bá lò. Kò sẹ́nì kankan nínú wa tí kò ní rí ajé jẹun. Ní ọjọ́ Ẹtì, ní ọjọ́ Friday, nígbà tá a máa dágbére lórí ètò, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ojú kó rójú kóhun tó róhùn bá ṣe wí bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe gbà fún wa. Wọ́n ti wà lórí nílẹ̀ agodo pẹ̀lú ìkejì mi, pẹ̀lú àlejò pàtàkì wa, àjọba abẹ́rẹ́ ni. Ó nídìí pàtàkì tá a fi gbé àlejò yìí wá lónìí nítorí kùdìẹ̀kudiẹ èyí tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, yálà ní àárín aráàlú síjọba ni, pàápàá jùlọ nípa tí àwa tá a jẹ́ oníròyìn. Ìdílé lè ta fi lọ sí ìgboro tá a gbé ọ̀kan gbòógì wá láti wá darapọ̀ mọ́ wa. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Ó máa wù mí kí ìkejì mi kó dárúkọ títí ẹ̀, màá wá bá àlejò mi dárúkọ tiwọn kó tó dárúkọ tiwọn fún yín. Ká bọ́ sí agbami ètò. Adétóun.
Ẹ káàbọ̀ sórí ètò. Adétóun Adébọ̀gún lórúkọ tèmi.
Àlejò pàtàkì lónìí ọ̀nà ni Mr. Lanre Arógundádé, tí wọ́n jẹ́ director International Press Center. Ẹ̀ tí wọ́n Press Center kẹ́wé sọ́lẹ̀ kan rẹ́bà wá bá kí àwọn ará lé.
Ẹ káàárọ̀ o, mo kí gbogbo yín o, a kú èní o, ọjọ́ ìní á san wá o.
Àmì àmì, ẹ ṣáà gba àbára bẹ́ẹ̀. Mo ní pé director International Press Center, àwọn ni adarí àbí Yorùbá òdò lẹ́nu wa dáadáa fún ìjẹ́ pé Arógundádé. Adé tó ń bọ̀ ní wíkẹ̀ndì jàre kátó bá ládàá wá bí báyìí.
Ó dùn náà.
Ó dùn gbọ́ngbọ́n.
In fact, ó dùn, ó tún dùn ju bó ṣe yẹ ká rí lọ torí election àwọn Amẹ́ríkà Ìwúrí ńlá ni pé American election lọ dáadáa, pàápàá pé obìnrin ó ti wá jẹ́ igbákejì ààrẹ báyìí.
Mo tẹ̀ kọ́ lọ́wọ́ pé kí ni personal experience tiẹ̀ náà.
Ìwúrí ni fún gbogbo obìnrin pátápátá lágbàáyé.
Ṣe ti rí báyìí sí pé a ti fi bàbá wa sáàárín àárín náà ló yẹ kọ́ wa. Ẹ yára lé kí n tó ní kí bàbá wa tó sọ tí bí wíkẹ̀ndì tí wọ́n ṣe rí, kémi tó dárúkọ tèmi. Ẹ má gbàgbé nọ́mbà tẹ máa pè wá sí. A ti pààrọ̀ òpó tẹ máa gbàdí ọ̀dọ̀ wa, ti pààrọ̀ nọ́mbà náà nítorí ìfẹ́ yín náà nítorí pé gbogbo yín làwọn pẹ́ fẹ́ máa bá wa dá sí ètò. Wọ́n máa tẹ àtẹ̀jíṣẹ́ nọ́mbà yẹn sórí móhùnmáwòrán, ṣùgbọ́n ẹ bá wa ní sùúrù díẹ̀, ẹ má tì máa pè wọlé rárá. Nọ́mbà tẹ máa pè wá sí òní 09132176828 tàbí 08115830288. Ṣẹ̀gbọ́n, wọ́n máa tẹ̀ sójú amóhùnmáwòrán yín. Ẹ má ti pè wọlé, ẹ jẹ́ kí bàbá kan wá ká fún wọn láyè kan bá wa pẹ̀kẹ́lu ọ̀rọ̀ díẹ̀. Bàbá, báwo ni wíkẹ́ndì ti ń bọ̀?
Wẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó lọ dáadáa.
Ṣùgbọ́n kò lẹ́ ń gbé.
A sì ní Èkó ni.
Ẹ báwo ni òpópónà? Ẹ bá wa túra ká akẹ́tọ̀ tó dédọ̀ wá ń bíbá ẹ̀ gan, kí ni àwọn kan tẹ́ rí lọ́nà?
Àwọ̀ ìgbà tá a fẹ́ máa bọ̀, ẹni pé kí n débí báyìí níbi aago 11:30, mo ní màá débi ní ó máa tó bí ìṣẹ́jú díẹ̀ kí n tó débi. Ẹ wá ní àwọn máa ti dí ọ̀nà pé àwọn ọlọ́pàá sọ pé wọ́n fẹ́ wá kọlu eré ají pé kọ́nà, ṣùgbọ́n ọ̀nà náà ó ṣe díẹ̀ lénìí.
Ẹ̀yìn eré ají.
Ó dàbẹ̀ ni pé traffic kò pọ̀ púpọ̀ ní ọ̀nà bí a ṣe ń gbọ́ lórí traffic radio wọ́n ń sọ, ṣùgbọ́n a tún gbọ́ náà pé táǹkà kan tún yí lulẹ̀ níbì kan.
Ọ̀rọ̀ tí táǹkà yẹn gan kan ni.
Eléyìí gan wá jẹ́ nǹkan tó jẹ́ pé ó wá jẹ́ ohun ìyàlẹ́nu fún wa pé ó ṣe wá jẹ́ pé gbogbo ìgbà ni táǹkà máa ń gbaná ló máa ń yí lulẹ̀. Ó dàbẹ̀ ni wípé ìjọba ò fojú tó ọ̀rọ̀ àwọn táǹkà yìí dáadáa.
Ọ̀rọ̀ táǹkà yẹn.
Bóyá àmọ́ bóyá àwọn táǹkà yẹn gan yẹ kán tiẹ̀ wà lórí títì ni o, torí ìmíì ibi tán gbé po sí ayé kúrò ńbẹ̀. Ìmíì wọ́n á ní àwọn dírẹ́bà tó ń wà ní, ṣùgbọ́n ó ti wá fẹ́ pọ̀ jù. Ó ṣẹlẹ̀ náà ní Kara, ìṣèjọ́ Thursday àbí Friday, Saturday ní ti Kara ṣẹlẹ̀.
Ìjọ Sátidé ẹ bá ètè mẹ́nu bá gbogbo ọgbà ni.
Tó gbogbo àwọn ìròyìn pé téèyàn bá tiẹ̀ wà nílé gan, téèyàn sọ pé kóun tẹ̀ sinmi, àwọn ìròyìn téèyàn ń gbọ́ pé bí iná bí iná bí iná, Àwọn onígbàgbọ́ wọ́n dẹ̀ ní pé kì í pé àbẹ́ wọ́n dẹ̀ níná lọ́lọ́run fẹ́ fi payé rẹ́ ni òkúta ayé yẹn, ṣùgbọ́n ayé ò ní parẹ́ ńgbà tiwa.
Ó ń kó jayà báyàn. Ó dáa náà kọ́ èmi, ẹ má sì mú ọ̀rọ̀ bẹ̀yẹn ní sùúrù. Èmi ò tí ẹ Ọlọ́run náà fẹ́ fi iná pa ayé rẹ.
Tó gbogbo àwọn ìròyìn tá à ń gbọ́ nìyẹn.
Ohun tó kàn ń sọ ni pé òun ò ní fomi pa ayé rẹ mọ́, ṣùgbọ́n kò tí ì sọ ní pàtó ohun tó máa fi pa ayé rẹ.
Bẹ́ẹ̀ ni, bóyá iná ló máa jẹ́.
Ṣé rí weekend tèmi?
Ayé ò tẹ̀ ní parẹ́ ńgbà tiwa, torí pé ta ti ń gbọ́ náà páyé máa parẹ́, ayé máa parẹ́, kò ní parẹ́, kò ní parẹ́ láyé àwọn ọmọ wa náà.
Ó dáa náà, ọmọ yín kọ́. Ó dáa náà, ó dáa, ti ìgbàgbọ́ tí yín nìyẹn. Ẹ ṣáà ní sùúrù fún wa, ẹ ní sùúrù fún wa. Ṣé rí weekend tèmi, ó dùn, ó dùn, má ó dùn náà nítorí ẹ nípa ẹ̀yà aráàlú, ọ̀rọ̀ ẹ̀yà aráàlú kò tẹ̀jẹ́ ká dúró lé weekend rárá. À ń láti lọ síbi tribunal àbí panel tí wọ́n judicial panel ti Lagos State, tó ti Lagos State la ṣì lọ. Ó dá lójú pé wà káàkiri ìpínlẹ̀. À ń gbìyànjú láti kàn sí àwọn tí Ògùn, Oǹdó, Èkìtì àti Ọ̀ṣun. Kì í ṣe pé àfẹ́ yọ sí Òkè Ọya náà tàbí ilẹ̀ Ìgbò, ṣùgbọ́n à ń wo ní ti èdè ti Yorùbá òun la kọ́ ní ká kọ́kọ́ ká ti ibi ńlẹ̀. Ẹ̀yin ẹ̀ka yòókù náà ìjọba, à ń gbìyànjú láti kàn sí dájúdájú. Tí ẹ bá gbọ́ tàbí tí ẹni tó mọ̀ nípa wọn tó bá ń wo ètò yìí, ẹ lè kàn sí wa nílé iṣẹ́ Kaftan TV Yorùbá. Dájúdájú a máa dé ọ̀dọ̀ yín. Títí la bá lọ níjọ́ ti kára tí wọ́n sọ níjọ́ Sátidé yẹn, ó fẹ́ afẹ́ lè má lè débi tá a fẹ́ lọ mọ́ níjọ́ Sátidé nígbà tí a bọ́ sọ́nà, gbogbo ọ̀nà ti lọ́pọ̀, ó ti dípọ̀. Ẹ a máa fi àkókò èrò àwọn ìjọba tó yà ti sọ lórí ètò ìgbà kan rí pé ṣé títì kan tiẹ̀ wà lẹ́kọ̀ọ́ àbí Nàìjíríà ètò dáa, àti mẹ́nu bà díẹ̀. Ẹ a máa gbìyànjú láti tún gbé àwọn tó mójútó ọ̀rọ̀ títì àti àwọn tó mójútó ọ̀rọ̀ property, àwọn tó mójútó ọ̀rọ̀ títì, road safety wà nù wọn, LASTMA wà nù wọn, road safety national àbí ti federal, LASTMA yẹn ti ìpínlẹ̀ Èkó, ayé tí ẹ̀ ń do tẹ́ ẹ̀ mójútó ọ̀rọ̀ ọkọ̀ ojú pópó ní àwọn ìpínlẹ̀ yòókù náà. A máa kàn sẹ́yìn náà, ọ̀nà wo lẹ̀ ń gbà? Ṣùgbọ́n ká má fàwàdà ṣe yẹ̀yẹ́. Bí ìlú Èkó bá lọ́jú pọ̀ nípa ọ̀rọ̀ ojú pópó, àti láwọn kan tó yẹ pé wọ́n lọ ṣòkú nìbàdàn, ojú títì jọ́ kejì náà lọ sòkú bàbá wọn.
Sí ọ̀rọ̀ road safety tẹ́ sọ yìí, ó yẹ ká nígbà tí wọ́n dá road safety sílẹ̀, torí ara nǹkan tó ń fa ìfàsẹ́yìn fún wa ní orílẹ̀-èdè wa ni wípé ètò tí a bá gbé kalẹ̀ nígbà tí a bá ń dá àwọn organizations wọ̀nyí sílẹ̀, a kì í tẹ̀lé. Àwọn tó bá yá, road safety náà ó ti fẹ́ di ọlọ́pàá, ọ̀rọ̀ pé kán gbébọn, ọ̀rọ̀ kan ṣe náà ń sọ.
Ó ti fẹ́ diṣẹ́ ọlọ́pàá.
Ṣùgbọ́n láyé ọjọ́ òun, báwo ni road safety ṣe bẹ̀rẹ̀? Ibi tó ti bẹ̀rẹ̀ ní Ifẹ̀ Ìbàdàn road, nítorí pé ọ̀nà náà láyé ìgbà yẹn ọ̀nà tóóró kan ni, àwọn kọ́nà dẹ̀ pọ̀ ní àwọn ọ̀nà yẹn.
Kọ́wọ́ pọ̀ ń bẹ̀ bí ọ̀nà Ìbàdàn sí Ọ̀yọ́.
Tí àwọn mọ́tò ńláńlá bá ń lọ, bí àwọn típà, àwọn tírélà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó bá ti wà lọ́nà, mọ́tò tó máa wà lẹ́yìn wọn máa lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, ó lè lọ fún bíi máìlì 2 tàbí 3.
Bàbá wa, ẹ bá ṣe ń ṣókí ṣókí.
Ṣókí. Àwọn mọ́tò tó wá wà lẹ́yìn wọn tí wọ́n ń kánjú, tó bá ti fẹ́ overtake wọn, so accident máa ń pọ̀ ní Ifẹ̀ Ìbàdàn road nígbà yẹn.
Ilẹ̀ ti máa ń pọ̀
Nígbà tá a wà ní University of Ife láyé ọjọ́ òun, kò sí ọ̀sẹ̀ kan tí ọmọléèwé tí ò kì í ṣe aláìsí.
tí ò kì í kú ìjàmbá.
Ìyẹn náà fi wá bẹ̀rẹ̀ road safety. Àwọn Wọlé Ṣóyínká náà bẹ̀rẹ̀ tán jẹ́ lecturer.
Ná bẹ̀rẹ̀.
Gbàtọ́ tó lẹ̀ máa ń ṣe ńgbà yẹn ni wípé àwọn mọ́tò ńláńlá wọ̀nyí tán bá ti wà lọ́nà, wá ní àóyá yẹsẹ̀ kan síbí, ẹ jẹ́ káwọn mọ́tò lè máa lọ.
Ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ kan kan.
Mọ́tò tó bá dákú sí títì, wọ́n á gbé kúrò. Mọ́tò tó bá rí pé ó rí jàgàjàgà tí ò dáa, wọ́n á pè, wọ́n á ṣe iṣẹ́ road safety nìyẹn.
Wọ́n máa àdánù.
Wọ́n láti padà sí ìdí iṣẹ́ nǹkan tó ń dá wọn fún nìyẹn.
A máa pè wọ́n wá.
Iṣẹ́ road safety kọ́ ni pé kọ́ máa yẹ̀wé wò, kọ́ máa ṣe gbogbo yẹn. A ní VIO, a ní traffic police, a ní gbogbo tó pé iṣẹ́ wọn nìyẹn.
A máa pè wọ́n wá kán wá ṣàlàyé dáadáa.
Iṣẹ́ tí wọ́n ní pé kán jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ wà ní orí pópó, kán wà láàrin títì.
Balẹ̀ wà lójú pópó.
Ìgbà yẹn wọ́n máa ń pè wọ́n ní májámájá. Ẹ bá rí mọ́tò ńlá tó bẹ́ẹ̀ ni, orúkọ wọn nìyẹn originally.
Ṣé májámájá ni road safety? Ó ti dáná bàbá, ẹ jẹ́ fún wọn lẹ̀. Ẹ nípa ti ọ̀rọ̀ American president tó wọlé yẹn, èmi pé bàbá wa ní Joel Bídèmí àbí àti sísítà wa.
Ẹ̀yin ọmọ Nàìjà,
Ẹ fi yẹn lẹ o, ẹ wò á máa já yín sí ní rẹpẹtẹ tó bá lè jọ Friday yẹn náà, ìyẹn ní event wa.
àti ẹ̀rí oríṣiríṣi fọ́tò, wọ́n ti wọ aṣọ, wọ́n lẹ́ ti mú aṣọ ẹbí, lẹ́yìn náà ti mú aṣọ ẹbí náà.
Aṣọ ẹni sùúrù àti jọ Friday nìyẹn, ẹ fi yẹn lẹ̀ fún wa níjọ́ Friday, event wa nìyẹn. Ẹ nípa ti ààrẹ ti ilẹ̀ Amẹ́ríkà àti igbákejì ẹ̀yìn arábìnrin Harris, Kamala Harris.
Kamala Harris.
Yes, ojú wòye akọ́kí wọn kò rèrè náà àbí?
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀ ń tó A kú oríire, a kú oríire, àwọn obìnrin.
A kú oríire o. Obìnrin.
Mo kí ẹ̀yin obìnrin pé Oríire o.
Àwọn a kú oríire. Ṣé wọ́n rí ibi tí a ti kí wa yẹn gan, àwa fẹ́ mú láti bẹ̀. Wọ́n ní pé tí nǹkan bá dáa, ó yẹ kí a wo àwòkọ́ṣe ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Orílẹ̀-èdè Nàìjíríà lónìí, ìbéèrè mi ta fẹ́ kọ pẹ̀kẹ́lù méjì ni ẹ máa kọ́ bá a dá sí. Ààrẹ tuntun tó yà nílẹ̀ Amẹ́ríkà àti gbákejì àti gbákejì, àǹfààní wo ni Nàìjíríà lè jẹ nínú ẹ̀? Ìyẹn ẹ̀kan. Ìkejì, pé obìnrin tí wọ́n á jẹ́ igbákejì àkọ́kọ́, àbí àbó ti wà tẹ́lẹ̀? Kò tí ì sí.
Kò sí, àkọ́kọ́ ni.
Ó tún wá jẹ́ nǹkan tó ní pé ẹ̀jẹ̀ aláwọ̀ dúdú nínú.
Bẹ́ẹ̀ni.
Ó ti yẹ ẹ́ bí ìgbà bí mo yẹ kí ṣe wọ́n pé bàbá tó wọlé yìí, ìbò tiẹ̀ tún ga ju ti Obama lọ.
Bẹ́ẹ̀ni.
Àti tẹ́lẹ̀. Àǹfààní wo ẹ bá kó pọ̀ kájọ pẹ̀kẹ́lù báyìí, àwọn àǹfààní àti àwòkọ́ṣe ta lè rí mbẹ̀?
Ohun tí alátọ̀kọ́ sọ ni Ohun tí alátọ̀kọ́ sọ ni wípé inú àwa tá a jẹ́ aláwọ̀ dúdú àti àwọn tó ń fẹ́ nǹkan tó da ìjọba rere, inú wọn dùn wípé arákùnrin Trump wọ́n yẹ kúrò lórí oyè, wọ́n dẹ̀ gbé Joe Biden wọlé, nítorí pé tẹ́ bá wo ọdún 4 tí Trump ti wà ń bẹ̀, bí láìsí ogun bí ogun ni.
Fáwọn aláwọ̀ dúdú.
Ó ń gbógun ti gbogbo ènìyàn, ó ń gbógun ti àwọn aláwọ̀ dúdú. Ó jẹ́ wípé ó fẹ́ make dàbí pé Amẹ́ríkà kò ń ṣe pé fún àwọn funfun nìkan ló wà fún. Ìyẹn ò dẹ̀ da rárá. Nítorí náà nǹkan ohun ìdùnnú ni ló jẹ́ fún gbogbo wa wípé irú èèyàn bẹ́yẹn, nítorí pé ohun tí à ń pè ní democracy, ó ní nǹkan tó lọ pẹ̀lú ẹ̀. Kò ń ṣe pé president tó jẹ́ wípé àti wà àti ṣe ẹ̀ kò tẹ̀ ẹ̀ bá mu rárá. Tẹ́ bá dẹ̀ wo ọ̀rọ̀ Amẹ́ríkà tá a máa ń gbọ́, kò tiẹ̀ bójú mu rárá. Nítorí náà nǹkan ó dáa tí irú ilé ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé Joe Biden tó wọlé dẹ̀, ó sì dáa náà tó jẹ́ pé ẹni tó fi ṣe gbákejì ó jẹ́ obìnrin, torí àwọn nǹkan tá à ń pè ní civil rights ní Amẹ́ríkà, tá gbogbo democracy tá à ń sọ yìí, àwọn èèyàn mọ̀ wípé àwọn obìnrin gan-an ló gbé ìgbékalẹ̀ sílẹ̀. Tẹ́ bá rántí wípé láyé ọjọ́ òun, obìnrin kan ló wà nínú mọ́tò tó yí òyìnbó kan dé, tó ní kó dìde, òun fẹ́ jókòó, pé èèyàn dúdú ò lè jókòó ibi tó ń wà. Ló bá sọ fẹ́ni ẹ̀rọ á ní irọ́ o, ẹsẹ̀ ń ro òun, òun ò ní lè dìde o. Ibi tí ọ̀rọ̀ civil rights movement tó ti bẹ̀rẹ̀ nìyẹn, tó fi di ọ̀rọ̀ àwọn Martin Luther King, tó fi di gbogbo ẹ̀. Pẹ̀lú gbogbo nǹkan tí èèyàn dúdú ṣe ní Amẹ́ríkà nípa ọ̀rọ̀ civil rights, nípa oríṣiríṣi, ní gbogbo ogun tó ń jà, gbogbo àwọn world war, àwọn èèyàn dúdú wà ń bẹ, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwa rí wípé tó bá ti di ọ̀rọ̀ olóṣèlú, ìṣe ni àwọn èèyàn dúdú wà lẹ́yìn kó tó di pé Barack Obama débẹ̀. Ṣùgbọ́n pàápàá fún àwọn obìnrin, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì pé torí wọ́n máa ń sọ bíbá náà wá ní ẹ̀ ń sọ̀rọ̀ pé kóbìnrin jẹ́ president, àwa tó jẹ́ pé a máa ń pera wa ní gender activist bíbá ẹ̀, tá a máa ń fẹ́ kí a yan àwọn obìnrin tó pọ̀ sí ìjọba wa, yálà ní ilé commissioner ní Pàápàá ní àwọn legislature wa, inú wa ò dùn wípé àní wọ́n máa ń sọ wá ní ẹ̀yìn tẹ́ ń sọ Amẹ́ríkà gan tó ti ń ṣe democracy wọn láti bí 200 ọdún lọ sẹ́yìn, wọn yan obìnrin gẹ́gẹ́ bí president.
Commissioner ní àbí minister o. Obìnrin ò pọ̀.
Hillary Clinton ò wọlé, ṣùgbọ́n sìn àti wá rí obìnrin tó wọlé, obìnrin tó tún jẹ́ aláwọ̀ dúdú, tó tún jẹ́ àwọn tó máa ń pè ní immigrant, tó yẹ pé àwọn òbí wọn wá káàkiri káàkiri.
Láti ibìkan ni.
Ó dà pé nǹkan tó ṣe pàtàkì ni, tó á tún jẹ́ nǹkan tó jẹ́ pé a máa jẹ́ kí inú àwọn ọmọ obìnrin wa kéékèèké náà dùn wípé tí a bá múra sí nǹkan tá à ń ṣe, lọ́jọ́ kan náà àwa náà máa ní obìnrin ní Nàìjíríà wa tó máa jẹ́ vice president, a máa ní obìnrin president. So tá a bá wò bí eléyìí náà nípa wípé kí ni nǹkan tó Nàìjíríà lè rí nípa bí ètò election ṣe lọ, ìyẹn òun ṣe nǹkan tó yẹ pé a lè sọ pàtó. A lè sọ wípé a lérò wípé pẹ̀lú bí Biden ṣe wọlé, gbogbo àwọn ìgbékalẹ̀ tó ti gbé kalẹ̀ tó dàbẹ́ ni pé ó wà tá a máa ń sọ pé discrimination against àwọn blacks, pé ó máa yí kúrò bọ̀. Kò ń ṣe nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin ọjọ́ kan o, nítorí pé ẹ wo bí ọ̀rọ̀ pé kí ọlọ́pàá máa pa àwọn èèyàn dúdú, ó ti wà ń bẹ̀.
Kíákíá.
Ibùgbà tí Obama jẹ president, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ó tún ṣẹlẹ̀ náà ní ayé Trump. So nǹkan tá a lè máa sọ ni pé a lérò wípé ìjọba eléyìí, wọ́n á wo nǹkan táwọn máa ṣe tó jẹ́ pé irú nǹkan báyìí ò ní lè máa ṣẹlẹ̀. Nípa tí nǹkan tá a máa ń pè ní foreign policy àti business, ẹ jẹ́ ká mọ̀ pé Amẹ́ríkà, interest wọn kò kí ń yí padà o. Ìbáà jẹ́ Republican, ìbáà jẹ́ Democrat, àwọn nǹkan kan ti wà tó yẹ pé ẹ ti mọ̀ nípa Amẹ́ríkà tó yẹ pé wọn kì í dídé yí padà pé èèyàn kan wọlé. Nítorí náà nǹkan Ìjọba wa ló máa jẹ́ ká mọ nǹkan tí a lè rí ní ọ̀dọ̀ Amẹ́ríkà.
Tá a lè rí lọ́dọ̀ wọn.
Kí ni àwọn nǹkan náà à ń ta ọjà fún wọn, kí ni àwọn ọjà náà táwọn náà lè tà fún wa, kí ni àwọn nǹkan tó yẹ pé wọ́n máa ṣe tó yẹ pé a máa rí èrè ńbẹ̀, tó yẹ pé ọmọ Nàìjíríà pọ̀ ní Amẹ́ríkà.
Ọjà tá a fẹ́ tà fún wọn.
Tẹ́ bá wo àwọn ètò ìwòsàn sìn, gbogbo àwọn bíi tó ń jẹ́ bíi medical doctor, tó ń jẹ́ nurse, wọ́n pọ̀ tó ń wá láti Nàìjíríà. So ó yẹ káà náà lè rí nǹkan kan níta foreign relation tó ẹ̀.
Gbámú bẹ́ẹ̀.
Nítorí náà, so ọ̀nà méjì ló pín sí. Yòókù ó wá pín sọ́wọ́ ìjọba wa láti sọ pé ìjọba ti wa nígbà tẹ́ ti wọlé o, irú àwọn nǹkan báyìí ni àwa fẹ́.
Ó kù sọ ìjọba tiwa. Ní tó túmọ̀ sí pé ìjọba tiwa náà sìn yẹ kán ti lákọsílẹ̀ pé nǹkan báyìí làwọn fẹ́, kán má ṣe ní ṣe pé I am for
Ó yẹ kán ti ní, ó yẹ kán ti ní àkọsílẹ̀. Ká má kàn rò pé ó kàn máa dédé wọ́n máa wá bẹ́ẹ̀ náà ni.
kán má kán
Wọ́n ní tá bá dákẹ́, tó bá dákẹ́, ara ẹ̀ á bá dákẹ́.
wọ́n tá bá dákẹ́, ká dẹ̀ má tún rò ń rò pé bóyá I am not the president, I am for God. Àbí kí wọ́n ti sọ́gbà yìí náà kíní kan president, I'm a president, I'm a president for my family.
Ẹ pé
Àbí báwo ni wọ́n ṣe sọ́gbà yẹn?
ẹ no pé I'm for everybody and for nobody.
I'm not for everybody.
Àbí ó nígbà tí ẹ wá rán sọ
Ìtọ́jú lè tiẹ̀ sọ ni pé I am the president of Americans. Àbí ó lóun ní ààrẹ gbogbo ló yẹ ká mójútó.
so yẹn la láti máa sọ nípa torí bí bàbá ṣe ṣe bí ọ̀rọ̀ ètò wa, ètò ìlú wa bá ṣe rí náà ló máa jẹ́ kí Amẹ́ríkà kan ní kan ní respect fún wa, ìgbó kan ní respect fún wa, kan lè bọ̀wọ̀ fún wa.
Kan ní ìgboyà, ọ̀wọ̀, kan lè bọ̀wọ̀ fún wa. Wọ́n ti ń gbẹ̀gbẹ́sẹ̀ báyìí torí lẹ́nu èmi pẹ̀lú Adétòun sọ kankan bóyá ó máa ní nǹkan láti sọ lórí ẹ̀. Òun nípa ti àpérò tó wáyé láàárín àwọn asán last week, èyí táwọn northerners, àwọn tòkè ọ̀yà náà, wọ́n ṣèpàdé pẹ̀lú ọba wọn. Àwọn ti ìsàlẹ̀ wọn bíbà yẹn náà, gómìnà wa, èyí tó yẹ pé gómìnà wa ìpínlẹ̀ Èkó àti ti tẹ́lẹ̀, ti ìjẹta, Babátúndé Rájí Fáṣọlá, pẹ̀lú ètò wà ń bẹ̀ ń sìn Sanwó-Olú, pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ bíi ọba, wọ́n jọ ṣe àpérò.
Sanwó-Olú.
Ohun tó dẹ tán fẹnu sọ lé lórí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò.
Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì.
Ṣé ààbò ni nǹkan tó ṣe pé ló yẹ kán dìmú jù sí ni, àgẹ́bí tẹ́ ẹ sọ pé ó yẹ ká ní nǹkan tá a máa bá Amẹ́ríkà sọ? Ṣé ọ̀rọ̀ ààbò ló yẹ kán máa jókòó sọ jù ú sìn?
Ẹ wẹ́, a lè sọ wípé torí pé a ti ṣe election ní pé wọ́n ti ṣe ètò ìdìbò ní Amẹ́ríkà, wọ́n ti yan president, ká má máa sọ̀rọ̀ nípa ìlú wa. Gẹ́gẹ́ bí mo
Ṣé ààbò ló yẹ kán kó jẹ wọ́n lógún báyìí?
ó ṣe pàtàkì, ṣùgbọ́n ohun tí wọ́n tó ń sọ, kò sẹ́ni tí ò fẹ́ kí àlàáfíà wà, kò sẹ́ni tí ò fẹ́ kí àlàáfíà jọba lágbègbè òun, kò sẹ́ni tínú wọn dùn sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, bọ́n ṣe jó ilé, bọ́n ṣe jó mọ́tò.
Kó jọba lágbègbè òun.
Nítorí náà nǹkan so wọ́n láti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ààbò. Ṣùgbọ́n nǹkan tó ń sọ bíi pé ẹ South West o, bá a ṣe máa ṣe o tí ààbò máa wà o, bí wọ́n ń wo níwò security, wọ́n wo níwò wípé kí ni ohun tí ó fa irú àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ tí ààbò fi sí, tí inú àwọn èèyàn ò bá dùn, tí iṣẹ́ ò bá wà fún àwọn ọ̀dọ́, tí àwọn olóṣèlú tó bá yẹ pé àwọn ajagun ajagun gbalẹ̀, ajagun náà ń lò, àwọn tí à ń pè ní tọ́ọ̀gì náà ń lò, oríṣiríṣi nǹkan báyìí ó máa máa ṣẹlẹ̀.
Fà á tí ààbò òfin sí. Ajagunbalẹ̀, ajagunbalẹ̀, jagun gbogbo ẹ̀.
Tẹ́ bá jí láàárọ̀, tẹ́ bá ń jáde ní àdúgbò yín, ní oríṣiríṣi àdúgbò lẹ́kọ̀ọ́ yìí, mi ò mọ àdúgbò tẹ́ pé èèyàn máa jáde tẹ́ pé ẹ kàn rí àwọn ilé kan, ẹ lè rí bí 20, 30, 50 àwọn ọ̀dọ́kùnrin tán lọ bí iṣẹ́, tán lọ bí kankan, tán tiẹ̀ lọ sí ṣọ́ọ̀ṣì gan, tán lọ lé kéwú, tán kàn wà, tán á máa sọ̀rọ̀.
Á pọ̀ bẹ́ẹ̀. Kí náà ń ṣe?
Ó ṣeéṣe kán máa sọ̀rọ̀ bọ́ọ̀lù, ó ṣeéṣe kán máa ṣe eléyìí. Jẹ́ wípé nǹkan kan wà tó yẹ pé because tẹ́lẹ̀ rí, tẹ́ bá wo ibi tá à ń pè ní South West region yìí, tó máa ń pè ní Western Region láyé àtijọ́, ó ní àwọn nǹkan tó yẹ pé tẹ́ bá rí tó yẹ pé ẹ máa fi tó fi tá fi yàtọ̀, ọ̀rọ̀ ẹ̀kọ́, ọ̀rọ̀ pé àwọn èèyàn ń ṣiṣẹ́, òun náà ṣe máa ń sọ gẹ́gẹ́ bá ṣe máa ń sọ ní Ògùn, kò ń ṣe Ògùn State nìkan ni, gbogbo ilẹ̀ Yorùbá ni pé iṣẹ́ lóògùn iṣẹ́.
Iṣẹ́ yá, iṣẹ́ yá, ọmọ Ògùn iṣẹ́ yá.
Gbogbo ohun tó ń kọ́ wa nígbà tá a ti wà kékeré, nígbà tá a wà ní primary school, gbogbo orin tá a máa ń kọ́ ńgbà yẹn, orin wípé kò ṣiṣẹ́ ni, tàbí orin pé kò ka ẹ̀kọ́ ẹ, orin pé ẹ̀kọ́ dá ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tá a wà yìí.
Bàtà rẹ̀ lóko kó ka. Bàbá bàbá, ẹ bá gbé gègé lè fẹ́ dúró yìí náà ní sùúrù. Ẹ ká tó lọ sí ìdádúró ráńpẹ́, ẹ jẹ́ ká kọ́ fi tó àwọn ará lé létí, ká lè bára wa yọ̀ lórí pé tí àwọn tí gómìnà wa dá sílẹ̀, àwọn tí wọ́n kó tó ń wò dẹ̀ sọ́sọ́dẹ̀ wò mí, àwọn tó kó
Ó yá.
Ìwúrí níná ó dẹ̀ dà wípé
Àwọn náà kó o.
àwọn Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó,
gómìnà wa ti sọ wípé lára àwọn EndSARS protesters, àwọn tó ṣe àwọn ọ̀dọ́ tó ń ṣe ìwọ́de tí Tì mọ́lé tẹ́lẹ̀, Wọ́n sílẹ̀.
Ok, wọ́n pé kán tú wọn sílẹ̀. Pé wọ́n ti tú gbogbo wọn sílẹ̀.
Nínú àwọn ara àwọn tó ń pè wọ́n ní 92 of them ni wọ́n máa persecute báyìí, ṣùgbọ́n àwọn tó kù wọn náà ti fi wọ́n lẹ̀. Nǹkan tí mo wá fẹ́ bẹ̀rẹ̀ ni wípé tá bá wo constitution wa ní Nàìjíríà, ó fi àyè gbà wá wípé a lè ṣe ìwọ́de kí jàgídíjàgan má wà níbẹ̀. Ṣùgbọ́n nísìnyìí ó ti wá di wípé lórí ọ̀rọ̀ EndSARS yìí, àwọn ọ̀dọ́ yìí jáde fún ìdí kan pàtàkì ni. Kí ló wá dé tó jẹ́ wípé ó wá di wípé tó bá sọ̀rọ̀ òótọ́ síta nísìnyìí, ó máa wà ní àtìmọ́lé? Kí lẹ̀yin rò? Kí ni èrò yín nípa ẹ̀?
Kò bá ojú mu rárá, nítorí pé ohun tí àwọn ọ̀dọ́ yìí ń jà fún pé kọ́lọ́pàá kúkàn dédé pààyàn, wọ́n á rí ẹ wá ní "Ah, ok, bóyá ọmọ yahoo ni ẹ o, wọn tẹ̀ ní mú ẹ lọ sílé ẹjọ́, wọ́n á yìnbọn, wọ́n á pa ẹlòmíì, èmi wọ́n á gba owó nínú owó tó bá ní, wọ́n á gbà á." Ìyẹn jẹ́ nǹkan tó yẹ pé kò dá rárá, kò dẹ̀ sára ló tó yóò tínú wọn ò dùn nígbà táwọn ọ̀dọ́ yìí jáde tọ́lẹ̀ sọ pé ohun táwọn fẹ́ lélẹ̀. Wọ́n dẹ̀ ṣe gbogbo tó dẹ̀ ṣe, wọ́n ṣe pẹ̀lú àlẹ́gbọ́n tá a máa ń pè ní peaceful protest ni. Wọ́n ń kọrin, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń fi ẹ̀dùnnú wọn hàn. Gbà tí nǹkan tó wá ṣẹlẹ̀ tí oríṣiríṣi tó wá di pé gbà táwọn tó ń bẹ̀rẹ̀ sí ń jólé, kò ń ṣe àwọn tó wà nídìí EndSARS rárá ni.
Wọ́n ń jólé, wọ́n jùgò tó bẹ̀rẹ̀ gangan.
Ṣùgbọ́n nǹkan tá à ń rí sí ló wá dà pé ìjọba ṣe ni wọ́n á ń lé wọn káàkiri. Àmì Attorney General àti Minister of Justice Malami ó ní pé àwọn bíi 30 tán, even National Human Rights Commission tán fi wọ́n sílẹ̀, ó láwọn wò pé evidence tó wà kò tó nǹkan táwọn máa fi lọ pè wọ́n ní ẹjọ́.
Ó wà lára wọn. Evidence prosecute ẹjọ́.
Àwọn ọmọ tó wá sọ wípé wọ́n ń pa wá, wọ́n ṣe gbogbo ẹ̀, wá ń lé wọn, ẹni pé àkáǹtì wọn kò bójúmu rárá.
Àwọn lé wọn kiri. Bàbá wa,
Ìyẹn fi wà wípé nǹkan tíjọba ń ṣe tó ń mọ̀ ni wípé àwọn tó jáde peacefully, ẹ fi irú ìyà yìí jẹ wọ́n.
bàbá wa, ẹ jẹ́ ká dé parí, ẹ wá dé abala kejì. Ẹ wá wọlé, ẹ jẹ́ ká kọ́ délé agbára nítorí bá padà dé.
Ọ̀dà.
Bàbá wa sì wà níkàlẹ̀ pẹ̀lú wa tó ní tán mẹ́nu lé. Ó jẹ́ ọ̀kan pàtàkì ohun tí a fẹ́ gbéyẹ̀wò gógógó ní kókó ìpàdé àti ètò tá à ń ṣe ní lọ́wọ́lọ́wọ́ báyìí, gógógó ní kókó ẹ̀, nítorí pé ní òpin ọ̀sẹ̀ ní ọjọ́ Sátidé tá a lọ síbi tí wọ́n ti ń ṣe ìgbẹ́jọ́ tí à ń sọ yìí, ó jẹ́ ara nǹkan tí wọ́n mẹ́nu bà níbẹ̀. Tá bá padà dé, ó ṣeé ṣe ká ṣe ojú òpó sílẹ̀ àti ṣí sílẹ̀ náà. Ẹ máa gbìyànjú torí pé a pààrọ̀ nọ́mbà wa, òun la fi sọ pé kẹ́ ẹ gbìyànjú láti máa pè wọlé. Ojú ọ̀nà ojú òpó méjìlélẹ́gbàdé ọ̀dọ̀ wa ní tó jẹ́ pé 09132178626 tàbí 08115830288. Ẹ jẹ́ ká délé agbára náà, ká lọ kọ́ gbọ́ kẹ́kọ̀ọ́ rí ìjábọ̀ díẹ̀ lára ohun tí a lọ gbéyẹ̀wò ní ọjọ́ Sátidé. Àti a ṣe ń padà bọ̀, ẹ má gbé kúrò ńbẹ̀ o. Kaftan TV Yorùbá, Ká Sálàyé, ó ń tẹ̀síwájú.
Tí gba túkù ẹlẹ́dẹ̀ ẹ̀gàn igbó ọdẹ. Téńtélé ẹ máa gbé yóò jọ̀rùn láì lómi ọbẹ̀, yóò jọ̀rùn láì ọdẹ tó rè gbẹ́ o tí ò mẹ́ràn bọ̀, yóò jọ̀rùn láì lómi ọdẹ tó rè gbẹ́ o tí ò mẹ́ràn bọ̀, yóò jọ̀rùn láì lómi ọbẹ̀. Èmi ló gbọ́dọ̀ ọdẹ.
Àwọn ìpàdé kò lè wáyé ní àtàrí pé méjì ọ̀kan gbòógì lára àwọn tí ó jẹ́ ìjókòó wọ́n kọ̀ láti darapọ̀ mọ́ ìjókòó ní ti òní. Kí ni ohun tí ó fà á? A gbọ́ pé ìjọba àpapọ̀ freeze account wọn fún bíi oṣù 3. Ìdílé lẹ́yìn tí àwọn ọmọ méjì, àwọn ọ̀dọ́ méjì tó ń ṣàṣojú tán fi kọ̀ jálẹ̀ láti darapọ̀ mọ́ àwọn ìgbìmọ̀ tó ń gbọ́ ẹjọ́ yìí.
Ìjókòó tí ń jókòó òní ló máa jẹ́ bí ẹlẹ́ẹ̀kẹfà bá ẹlẹ́ẹ̀keje. A wá lónìí láti wá máa bá ẹjọ́ lọ. Àwọn tó bá ní ti SARS pé ọlọ́pàá ti fìyà jẹ mí, wọ́n wá rò ó. Àwọn tó ní ti ọ̀rọ̀ Lekki shooting, wọ́n wá rò ó. Òun làwa wá fún lónìí. Ti Lekki la wá fún lónìí. Ìjókòó làwọn ò lè jókòó nítorí wípé ìjókòó alága bíi mẹ́sàn-án ni àbálága bíi mẹ́jọ, ṣùgbọ́n lónìí wọn ò ju ìjókòó alága bíi mẹ́fà lọ. Àwọn tó yẹ kó kún wọn, àwọn ọ̀dọ́, àwọn aṣojú ọ̀dọ́ méjì wọn ò wá. Adájọ́ sì ṣàlàyé fún wa pé díẹ̀ tí wọn ò fi wá ó ní wípé ọ̀rọ̀ kan ń bẹ tán sì ní láti yanjú lórí ọ̀rọ̀ pé ọ̀kan nínú wọn ó wà nínú àwọn tí kóòtù kan l'Àbújá ó ti pa láṣẹ wípé kí wọ́n má lè lo báǹkì wọn mọ́ fún oṣù 3 láti sìn yín lọ, ṣùgbọ́n pé tí ò bá tẹ́ wọn lọ́rùn o, wọ́n lè wá sí ilé ẹjọ́ kán wá tún ẹjọ́ yẹn rò.
Mo wá sí panel láti mọ gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀.
Lẹ́nu ọjọ́ mẹ́ta tá a ti ń wá síbí, a rí pé ó dà pé ìjọba fúnra ẹ̀ gan ò tí ì ṣetán láti ṣe nǹkan tó ń pè ní restitution fáwọn tí wọ́n fìyà jẹ, tí SARS fìyà jẹ. A rí pé àwọn agbẹjọ́rò ìjọba wọ́n sì ń rò wípé bóyá ilé ẹjọ́ gangan làwọn wà, wọ́n fẹ́ mọ̀ pé panel níbí, wọ́n fẹ́ mọ̀ pé panel tán set up yìí wọ́n fẹ́ fi tu àwọn èèyàn nínú ni. Nǹkan tó wá yà wá lẹ́nu ni wípé ìjọba tó set up panel tó ní pé kán lọ gbọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ bí ìyà ṣe jẹ àwọn èèyàn, tó tún sọ pé kí gbogbo panel each state kó fi àwọn tó bá jẹ́ pé tó represent interest àwọn youth síbẹ̀. Lára àwọn tó ń lead the protest yìí, tá a dẹ̀ mọ̀ pé protest yẹn was a peaceful protest, torí protest tó ń ṣe yẹn, EndSARS yẹn ló bí nǹkan tíjọba dálẹ̀ lẹ́yìn tó pè ní SWAT. So tí SARS bá ṣì wúlò fún ìjọba, ìjọba ò ní lè cancel ẹ̀ kó wá gbé SWAT jáde. So àwọn tí wọ́n darí yín tó ń tọ́ yín sí ọ̀nà débi pé ẹ ronú débi pé SARS ò ṣeé ṣe mọ́, pé SWAT ló kàn, ẹ tí wàá sọ pé fẹ́ freeze account wọn. So fún èmi tí mo jẹ́ àfìjàgbara, inú mi ò dùn síjọba yìí, inú dẹ̀ ń bí mi lọ́wọ́, bí inú dẹ̀ yé ń bí mi yẹn, ó dá mi lójú pé inú tún ń bí àwọn kan níta náà pé ó kù díẹ̀ káàtó.
Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni, àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà? Lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá, à ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu agbẹjọ́rò fún àwọn protesters àti àwọn ajìjàgbara, ìyẹn human rights activists, níbi panel of judicial panel tí ìjọba ìpínlẹ̀ Èkó tó ṣe sílẹ̀, tó dá sílẹ̀. Ohun tó fà á tí àwọn ìjókòó fi lè wáyé níjọ́ náà, ẹ ti gbọ́ lẹ́nu wọn. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ ní ọjọ́ náà lọ́hùn, tí ìdí tí ìjókòó yóò fi wáyé, kẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe gbọ́. Wọ́n ní lára àwọn panel, àwọn tó ń ṣojú ọ̀dọ́, aṣojú ọ̀dọ́ níbẹ̀, ìjọba ní ó wà lára àwọn tí 20 tí wọ́n ní kán freeze account wọn.
Níbẹ̀.
Hello, hello, ẹ tún máa gbìyànjú láti pè wọlé. Wọ́n freeze account wọn. Ìkan lára àwọn tó wà lórí ìjókòó, wọ́n freeze account wọn. Ìdí nìyí tí ìgbẹ́jọ́ ò fi wáyé. Wọ́n tún protest lórí ìjókòó ìgbẹ́jọ́. Ṣé nǹkan tó bójú mu ni?
Kò bójúmu rárá, kò bójúmu rárá. Tá bá máa sọ ní òyìnbó, à ní pé ìjọba wọn ò show sincerity, wọn ò show sincerity. Ṣe ló dàbẹ́ ni pé inú ń bíjọba sí àwọn ọ̀dọ́ yìí.
Hello, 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 ẹ káàsán. Ká ṣàlàyé lórí Kaftan TV Yorùbá.
Kaftan TV Yorùbá.
Bẹ́ẹ̀ ni sà, kí lorúkọ yín, bọ́lá tí ń pè wá?
Adébìtẹ́ Ọlábọ̀dé láti Òṣogbo.
Láti Òṣogbo, ẹ káàbọ̀ sà.
Hello.
Hello, kí ni ìbéèrè yín?
Hello.
À ń gbọ́ yín sà.
Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ọ̀tọ̀ ni tí mò ń gbọ́. Ẹ mo fẹ́ pé yẹ́sà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ kú àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣeun. Oní àníkájá ṣe tòní.
Ẹ bá wa dá sí i.
Ṣé ń gbọ́ wa?
À ń gbọ́ yín,
Gbọ́ yín o.
à ń gbọ́ yín, ẹ máa tẹ̀síwájú, ẹ béèrè.
Ó ti di méjì tó ń dún bẹ̀ ni mo ṣe ń sọ bẹ́ẹ̀.
Bóyá ẹ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sókè.
Ok.
Ẹ yí sílẹ̀.
Hello.
Ẹ ń gbọ́ yín sà.
Adébìtẹ́ là ń sọ̀rọ̀.
Ẹ à ń gbọ́ yín. Kí lè ìbéèrè tẹ ní fàlejò wa? Ẹ lè bá wa gbìyànjú láti pè wọlé. Ẹ tún lè gbìyànjú, à ń gbọ́ yín tá à gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ẹ lè gbìyànjú láti pè wọlé. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ará ilé, tẹ́ bá fẹ́ bá wa dá sétò, Ẹ kúrò ní ìdí ẹ̀rọ amóhùnmáwòrán yín tàbí kẹ́ ẹ yí lọ sílẹ̀ pátápátá, tó lórí pé tí ò gbéjì tẹ́ ẹ bá ṣe bí àlègbọ́n tẹ́ ẹ ń wí, ẹ̀yin ò lè gbọ́ nǹkan táwa ń wí.
Hello.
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 Hello, à ń gbọ́ yín.
Hello.
Ẹ bá wa gbìyànjú láti yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀. Ẹ bàbá tẹ̀síwájú.
Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ ni pé mo yẹ sọ, ohun tí ìjọba ń ṣe kò bójúmu rárá. Ohun tó dẹ́ gbogbo aráàlú tó dẹ̀ yẹ ká bájọba sọ̀rọ̀ wípé kẹ́ jáwọ́ nínú àpọ̀n tí ó yọ ni. Nítorí pé
Ṣé ń gbọ́ wa báyìí?
À ń gbọ́ yín o.
Kàńtà TV Yorùbá.
Hello.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò ó.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tẹ́ gbé wá ní ọ̀sán yìí.
Ẹ ṣé gan.
Olúwa ṣeun.
Ẹ̀rí ọ̀rọ̀ ilẹ̀. Hello.
Kí lorúkọ yín?
Adégbìtẹ́ láti Òṣogbo.
Ẹ̀yin lẹ́pẹ́ padà, à ń gbọ́ yín sà.
Adégbìtẹ́ Bọ̀dé láti Òṣogbo.
À ń gbọ́ yín sà.
Mo ní ètò tẹ́ gbé wá ní àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé.
Ẹ̀rọ ọ̀rọ̀ Nàìjíríà ó dàbí ọ̀rọ̀ ìjàpá. Ó dàbí ọ̀rọ̀ ìjàpá àtọmọ ẹ̀ ni. Tá ń lọ sóko ìjàpá ló ń lọ oko. Wọ́n ọwọ́ ní ó sọ fọ́mọ ẹ̀ pé àwọn fẹ́ lọ dẹ̀gbẹ́ ní o, pé ní tó bá yọ ó mú ìjàpá àtọmọ ẹ̀ wọ́n ti mọ ọ̀rọ̀ tá ń pa fúnra wọn.
Bàbá wa. Hello sà. Bàbá wa.
Ìjàpá wa ní ó yọ ó yọ ó yọ ó yọ, ọmọ ẹ̀ ní mo kì í.
Bàbá wa.
Ìjàpá ní kí ló kì, ọmọ ní kí ló yọ.
Hello sà.
Irọ́ ń purọ́ fúnrọ́.
Hmm.
Nàìjíríà tá a ti mọ̀ pé irọ́ là ń pa fúnra wa.
Hmm.
Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ké gbà tí bàbá rẹ wá fẹ́ sọ̀rọ̀, ó ní apá kan ní Nàìjíríà ló ń dà dúró. Wọ́n ti ẹ̀sọ́ ní létí ara wọn. Ẹ bá tún gbọ́ nǹkan tí kílẹ̀ ń pè sọ lé àárọ̀ yìí, aṣojú ìjọba Garba, ó ní àwọn tí ó bá ń sọ kàtàkà, ó ní àwọn tí ó ń fẹ̀hónú hàn, ó ní ṣe bí wọ́n lè lọ, ó ní rattlesnake ni wọ́n, pé sẹ́ẹ̀dì tí wọ́n fi ń protest, ó ní ṣe bí wọ́n lè lọ sí ìgbìmọ̀ aṣòfin ká lọ gbé kinní wọn lẹ̀, ká lọ gbé protest wọn lẹ̀, níṣẹ́ kan fi wá ń dàlú.
Hmm. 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 Hmm.
Tó wọ́n ti mọ ibi táwọn ń lọ, ẹ kàn ń fi ìyà jẹ wá nígbà tó bá Ọlọ́run máa gbà wá lọ́wọ́ wọn.
Hmm.
Torí bá a ṣe ń bọ̀rọ̀ lọ yìí, ẹ ò ní ìsìn.
Àmín. Ẹ ṣé púpọ̀.
Wọ́n ní ẹ Sanwó-Olú ló ní káwọn gbé kan.
Ẹ ṣé púpọ̀ bàbá wa, ẹ ṣé púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín.
Àwọn sójà láwọn ò yìnbọn. Létà náà tún wá sọ̀rọ̀ pọ̀pẹ́tìsẹ̀ lánàá pé nínú kinní wọn pé àwọn kan lọ fi wọ́n lọ halẹ̀ mọ́ àwọn èèyàn tó wọ́n yìnbọn sókè pé àwọn méjì ló dá.
Bàbá wa, bàbá wa Adégbìtẹ́, bàbá wa Adégbìtẹ́, ẹ gbọ́ tiwa náà wọ́n ti yín.
Ṣé bí wọ́n láwọn ò já wọn ò yìnbọn tẹ́lẹ̀? Ẹ
Bàbá wa Adégbìtẹ́, ẹ fàyè lẹ̀ fẹ́lòmínà láti pè wọlé.
ẹ ń gbọ́.
Àti gbọ́, ẹ ti sọ kókó ọ̀rọ̀ yín, ẹni irọ́ ń purọ́ fúnrọ́ ni ó tà ń gbé.
Ẹ ṣeun o, thank you.
Ẹ ṣé púpọ̀ sà, a dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa, ẹ ti gbọ́ nǹkan tá.
ẹ bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni alàgbà Adégbìtẹ́, ohun tí ẹ sọ ó jẹ́ òótọ́. Gẹ́gẹ́ bí mo yẹ ń sọ náà ni pé bí ìjọba ṣe ń ṣe kò bójúmu rárá, nítorí wípé àwọn tí wọ́n sọ pé bẹ́ẹ̀ ni pé ẹni tó sọ pé wọ́n wá jà òun lólè, ẹni tó ní wọ́n wá jà òun lólè yẹn, òun gan lẹ wá mú, tẹ wá ń gbé lọ, tẹ wá ń gbé lọ sílé ẹjọ́. Eléyìí nǹkan tó dẹ̀ ń ṣe yìí ó ní nǹkan tó lè fà ní ọjọ́ iwájú, nítorí pé pàtàwọn yẹn bá ṣe nǹkan tó ń ṣe protest jẹ́ pé ó wà peaceful, tẹ́ ń fi irú ìyà jẹ wọ́n, tí ó bá jẹ́ ọjọ́ iwájú táwọn èèyàn kan bá jẹ́ pé ọlọ́pàá ṣèṣì pa wọ́n tó ń ṣe anything, wọ́n á kàn fi wọ́n á eléyìí tá a máa ń pè ní take laws to their own hand, torí wọ́n ní those who make peaceful change impossible make violent change inevitable. Àwọn tẹ́ ẹ̀ bá jẹ́ kí nǹkan lọ lọ́nà àlàáfíà, ẹ̀yin náà lè máa jẹ́ káwọn ẹ̀bẹ̀rẹ̀ sí máa ronú pé àwọn máa lọ gba ọ̀nà míì láti lè fi ẹ̀dùn inú wọn hàn. Ẹ wo àwọn ọmọ ẹ̀yìn àwọn ọ̀dọ́ méjì, ẹni pé àwọn ọ̀dọ́ yìí o, ẹ fi wọ́n sí judicial panel tí ìjọba Èkó tán gbé kalẹ̀ wípé kí wọ́n lè wà níbẹ̀, kí wọ́n lè mọ̀ wípé wọ́n á ṣojú wọn. Àwọn ọmọ náà lẹ tún wá lọ mú àkáǹtì wọn, tẹ tún lọ gbé ẹsẹ̀ lé. Irú ìlú wo gan la wà yìí tó dàbí gbogbo nǹkan tí ò tiẹ̀ tí ò bójú mu, tí ò jẹ́ tí wọ́n tiẹ̀ gbọ́dọ̀ gbọ́ rárá, ìyẹn ò tiẹ̀ dá rárá. Ohun táwọn ọ̀dọ́ yẹn dẹ̀ ṣe ó ṣe pàtàkì.
Hello.
Wọ́n yẹn sọ pé àwọn ò ní lè máa jókòó síbẹ̀ yẹn.
Hello.
Hello. Hello. Ẹ wo, a ní lè gbọ́ yín tó yẹ pé ẹ fẹ́ gbóhùn ara yín, ẹ tún fẹ́ máa gbóhùn ara yín nínú móhùnmáwòrán. Ó dáa kí ẹ jáde níbi tí ẹ wà tàbí kí ẹ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀. Ẹ tún gbìyànjú láti pè wá wọlé. Bàbá àtẹ̀síwájú.
Yàtọ̀ sí pé wọ́n ń gbẹ́sẹ̀ lé àkáǹtì wọn ní báǹkì wọn, ìkànnì wọn fẹ́ lọ sí ìrìn àjò lọ sí òkè òkun náà, wọn ò jẹ́ kó lọ.
Àkáǹtì wọn òkè òkun.
Láìsí pé kíní dẹ́ ẹ tún sáré lọ sí court, ẹ lọ gba order tó máa ń pè ní ex parte yẹn ni pé ẹ máa dá nìkan lọ, wọn ò ní gbọ́ òdì kejì.
Nígbà tí kò sọ̀daràn.
Ẹ wá ní láàárín oṣù 3 ẹ láti gbé ẹsẹ̀ lé ọ̀rọ̀ owó wọn.
Ta ló lẹ́tọ̀ọ́ láti lọ pẹ̀lú ẹjọ́ bẹ́ẹ̀? Ṣé Central Bank ni àbí federal government gangan?
Oríṣiríṣi là ń gbọ́. Nǹkan tá a kọ́kọ́ gbọ́ ni wípé Central Bank wọ́n lọ sí ilé ẹjọ́, wọ́n lọ sọ wípé ẹ fún wa ní ààyè láti ṣe eléyìí. Àti wọ́n á ń gbọ́ nísìnyí wípé àwọn Directorate of State Service tó ń pè ní DSS, pé àwọn ló kọ lẹ́tà sí Central Bank pé kí Central Bank ó ṣe nǹkan tó ń ṣe yẹn. Ṣùgbọ́n inú democracy la wà, gẹ́gẹ́ bí àǹtí mi ṣe sọ lẹ́ẹ̀kan, ó ní àwọn nǹkan tó ti wà nínú ìwé òfin wa. Ara kan tó dẹ̀ wà ńbẹ̀ náà ni pé àwọn èèyàn ní fundamental rights, wọ́n ní ohun tó jẹ́ pé ó ti wà tá ti gbé kalẹ̀. Ẹ̀ẹ̀kan lè dédé jíjọ́ kan kẹ́ sọ wípé nítorí pé mi ò fẹ́ràn ojú ẹni yìí o, nítorí náà nǹkan àbí mo lè tàbó ṣe nǹkan tí mo fẹ́, láì tẹ̀ tí ì sí pé bóyá ẹ ti yẹ̀ wò, ní tó máa ń pè ní investigation, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe gbogbo yẹn.
Tàbó ṣe nǹkan tẹ́ ẹ fẹ́.
Nítorí náà nǹkan inú àwọn aráàlú lè dùn sí nǹkan tí ìjọba ń ṣe. Ohun tó dẹ̀ ń ṣe yìí wá sọ jẹ́ wípé àwọn nǹkan tá à ń jà fún ó máa máa ṣẹlẹ̀ lọ ni, torí àwọn ọlọ́pàá yẹn ń sìn tán ti ṣe wá ní ẹ̀ tó tọ́ yín ṣèbẹ́ lẹ́ẹ̀fẹ́ wa ni, ṣé wọ́n ti wá ṣe nǹkan kan fún wa ń sìn.
Hello.
Hello.
Hello, ẹ káàsán, ẹ ti bọ́ sí, ẹ ti wọlé o.
Hello.
Kí lorúkọ yín, bo lẹ ti ń pè?
Hello.
Hello, ẹ ti wà lórí òpó. Hello. Ọ̀dà náà ẹ túbọ̀ bá a gbìyànjú, tẹ́ bá ti pè wọlé, tẹ́ bá ti yí ẹ̀rọ amóhùnmáwòrán sílẹ̀, kò sí bá ṣe lè gbọ́ra wa.
Ọ̀nà méjì dẹ̀ ni ohun tí ó wà nílẹ̀ tó pín sí. Ọ̀nà kìíní ni wípé àwọn aráàlú fẹ́ kí àwọn ọlọ́pàá kan máa pa àwọn èèyàn káàkiri bó ṣe fẹ́, yálà ó jẹ́ SARS ni o àbí ò ṣe SARS. Ọ̀nà kejì ni wípé àwa fẹ́ kíjọba náà kan ṣe ohun ẹ̀tọ́ fún àwọn ọlọ́pàá nípa bí wọ́n ṣe ń ṣiṣẹ́, ibi tó ti ń ṣiṣẹ́, ohun tó fi ń ṣiṣẹ́, nǹkan tá a lè pè ní welfare, torí àwọn ọlọ́pàá yìí náà owó tó ń sọ fún wọn kò bójú mu, owó tó ń fún wọn tí wọ́n bá.
Hello. Hello, ẹ káàsán, ká ṣàlàyé lẹ́tọ̀ tó ẹ bọ́ sí.
Hello. Ẹ káàsán.
Ẹ káàsán, kí lorúkọ yín, bo lẹ ti ń pè wá?
Orúkọ mi ni Mr. Ismaila Ògúnṣọlá láti Òtèlè.
Láti Ìbẹ̀ṣẹ̀.
Láti tèlè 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 Àwórì.
Ìtẹ̀lé, ẹ káàbọ̀ sórí ètò.
Ondo State.
Ìjẹ̀bú.
Láti tèlè Àwórì.
Ìtẹ̀lé Àwórì àmúmọ́ kí ti gbé o.
So nǹkan tí àwọn ọ̀dọ́ wa ń ṣe nǹkan tí ò lẹ́tọ̀ọ́ ní náà fẹ́ káwa sòótọ́ ọ̀rọ̀ ní Nàìjíríà ní bí mà.
Ẹ ṣé púpọ̀, à ń gbọ́ yín, ẹ ṣé.
Hello. Ẹ ọ̀fẹ́ òótọ́ ọ̀rọ̀ rárá pé wọ́n ti jẹ́ pé èèyàn sọ òótọ́ ọ̀rọ̀ òun ló fi ń tọ́pọ̀ ẹ̀ kò yẹ kó gbẹ́sẹ̀ lé àkáǹtì wọn mọ̀ rárá. Ókè ẹ̀yin náà wọ́n ti fẹ́rẹ̀ lákàtí wọn ẹ̀ ń sìn ẹni bí bá fẹ́ jáde fún orúkọ bẹ́ẹ̀ wọn máa bà á pé tó máa jáde àlọ́ láti wọn máa fi ṣe fún òun náà tó kò yẹ kó gbẹ̀sẹ̀ lákàtí wọn ẹ kó fún wọn ní free movement fún fẹ́rẹ́ńgà.
Irú nǹkan bẹ́ẹ̀. Ẹ ṣé, ẹ ṣé púpọ̀.
So wọn ti bá ẹ̀wọ̀n tó bá tó ọ̀rọ̀ rárá ẹ̀wọ̀n àwọn àmì ẹ̀ ń ṣe wọ́n dì náà Ọlọ́run òyìnbó tó pààyàn Ọlọ́run òyìnbó tó ń tó ìbàyàn ni ó kì í alábẹ́ mú gọ́ọ̀mẹ̀ntì ń sọ tiẹ̀ ẹ̀wọ̀n àmì ń sọ tiẹ̀ ẹ́.
Ó dà, ó dà. Ẹ ṣé púpọ̀ alàgbà Israel, ẹ ṣé púpọ̀ alàgbà Israel, àti gbọ́ yín yé.
Tó ọ̀rọ̀ Nàìjíríà yìí ó mú ìbàyàn ń fẹ́ ìbàyàn gan-an ni ẹ̀wọ̀n olùkọ́ tiẹ̀ kò jẹ́ kí ọkàn ẹnì kan Ìbàdàn tó ẹ̀jẹ̀ bá wọn.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká tún gbẹlòmíì láyè láti sọ̀rọ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ ní pé àròjọ musolókun, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbìyànjú láti pè wọlé.
Ẹgbẹ́ wà. Okay wa.
Tẹ́ bá ti ráyè wọlé ní ṣókí, kò gbọ́dọ̀ jù ṣẹ́jú kan lọ, tọ́lá lómi náà fẹ́ pè.
Bẹ́ẹ̀ ni,
Bàbá wa, ẹjọ́ bá wa ṣe ní kọ́mọ́ kóbó kẹ́ bá fi ẹnu ọ̀rọ̀ yìí jóná síbì kan. Wọ́n ti gbogbo wọn ti ń dájọba lẹ́bi báyìí sìn, pàápàá jùlọ lórí pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀ torí tó ṣe fáwọn ọmọ yìí, ṣé kò ní jẹ́ kálẹ̀mí sọ́yìn láti má ṣe ń jọ mi.
Hello.
gẹ́gẹ́ bí alàgbà
Hello, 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 kí lorúkọ yín o?
Hello. Ẹ kú iṣẹ́ o.
Olúwa ló ṣe o.
Ṣé rí ọ̀rọ̀ àwọn ìjọba wa?
Kí lorúkọ yín, bọ́lá tí ń pè?
Hello.
Hello, kí lorúkọ yín?
Hello.
Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Mr. Alimi.
Mr. Alimi láti bo?
Láti Pápájà mo ti ń pè.
Pápá Àjàó.
Láti Pápájà o.
Àti gbọ́ yín sà.
Orúkọ mi ni Mr. Alimi.
Àti gbọ́, àti gbọ́, ẹ dá sí ní pápápá.
Ṣé rí àwọn ìjọba wa láti Pápájà o?
Àti gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dà náà.
Ṣé àwọn ìjọba wa irọ́ ń parọ́ fúnrọ́ ni wọ́n mọ ohun tó ń ṣe.
A ti gbọ́ yín sà, ó dàbí pé ẹ gbọ́ wáyé níbi tí ẹ wà, ọ̀rọ̀ yìí ó ń já síra wọn.
Torí pé kí ni?
Ọ̀rọ̀ yìí ń já síra wọn, ẹ má bínú bàbá wa, bóyá lè gbìyànjú láti pè wọlé nígbà mìíràn, ìyẹn tá a bá ní àǹfààní láti gba ìpè mìíràn. Bàbá wa, ẹ bá wa fi ẹnu ọ̀rọ̀ yìí jóná síbì kan ká tó dágbére lórí ètò.
Ẹ pẹ̀lú gbogbo nǹkan tí àwọn tí wọ́n pè wọlé ti sọ, táwa náà dẹ̀ ń sọ ni wípé ohun tíjọba ń ṣe kò bójú mu. Ó dàbẹ́ ni pé ìjọba ò fóòtọ́, nítorí òótọ́ làwọn ọ̀dọ́ yìí sọ. Fún wọn sọ òótọ́, ẹ̀dẹ̀bẹ̀ sí fi ìyà ilé ìjẹ wọn.
Ìmọ̀ràn wo lẹ ní fáwọn ọ̀dọ́ tó fẹ́ gbé ìgbésẹ̀ báyìí nítorí tó ṣẹlẹ̀? Ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Ìmọ̀ràn tá a máa ní fún wọn náà ni wípé bí wọ́n ṣe ṣe ní eléyìí tó kọjá yìí, tó jẹ́ pé wọ́n ṣe ètò ní ẹni àlàáfíà, tó jẹ́ pé peaceful protest, ìyẹn náà ní kó máa ṣe. Ṣùgbọ́n tó bá tún máa ṣe lọ́jọ́ mi náà, kàn jẹ́ àwọn aṣíwájú wà, àwọn tó jẹ́ pé wọ́n á lè máa wo bí nǹkan ṣe ń lọ. Torí ìgbà míì téèyàn bá ń ṣe, téèyàn bá ń jà fún nǹkan, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tẹ́ ń jà fún yẹn ó lè jẹ́ méjì, márùn-ún, mẹ́ta. Ṣùgbọ́n tíjọba bá sọ pé àwọn ṣe méjì mẹ́ta ń bẹ̀, ẹ̀ tún lè gbé yẹ̀wò kẹ́ sọ wípé àókè mi tá a bá dé yìí o, ẹ jẹ́ ká dá dúró ná, tó bá ká tún wo bí wọ́n ṣe máa dá wa lóhùn sí. Tí wọ́n bá tẹ́ wa lọ́rùn, a tún lè padà wá ní ọjọ́ mìíràn.
Ọjọ́ mìíràn.
Ètò àdé ìmọ̀ràn tí máa fún wọn, torí pé àwa náà ńgbà táwa náà wà ní kékeré, àwa náà ń ṣerú ẹ̀rí nígbà táwa ní ilé ẹ̀kọ́ gíga, tá a jẹ́ táwa náà jẹ́ president National Association of Nigerian Students nígbà yẹn.
Ẹ̀yin náà ṣe wú ẹ̀ kì í tiẹ̀ ṣe mo tiẹ̀ mọ̀ Great Ife, Great Ife, Great Ife, ẹ̀dá mi náà ni.
Ṣùgbọ́n great, torí àwọn tó wà tó ń ṣe great Ife kan máa sọ wípé ẹ tó wá sọ ètò yìí di, ẹ tó wá sọ ètò yìí great Ife.
Rárá, kò sáà tó lè gbé wá síbẹ̀. No, ọlọ́ba ló ń bára ga.
Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, àwọn nǹkan tó yẹ kí ìjọba, iṣẹ́ ló yẹ kí inú ìjọba tẹ̀ máa dùn pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀, nítorí pé àwọn ọ̀dọ́ ta ti sọ pé ẹ ọ̀lẹ ni wọ́n, wọ́n lè ṣe nǹkan, wọ́n wá jẹ́ ká mọ̀ wípé wọ́n yàtọ̀. Nígbò bọ́tẹ̀ ṣe bọ́n ṣe ń
Hello.
Bàbá, ẹ má, ẹ̀yin ará ilé, ẹ má bínú, àní àǹfààní láti gba ìpè kankan mọ́ torí àárí ọjọ́ mùsùlùkùn títí ọjọ́ Wednesday.
ṣètò wọn nígbà tí
Ẹ tún lè darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ má bínú, àlè gbà pé kankan mọ́. Ẹ bàbá wa, ẹ jẹ́ bá a tẹ̀síwájú torí wọ́n ti ń ro kà lóhùn.
Ẹgbẹ́ báyẹn sọ ni pé ká rántí pé nígbà tí àwọn ọ̀dọ́ ìtàn ń ṣe protest tá à ń sọ yìí náà, wọ́n ń ṣètò ara wọn, bọ́n ṣe ń jẹ, bọ́n ṣe ń ṣètò oúnjẹ. Tó bá gbogbo tó ń lò yẹn tó bá ti dọ̀tí, wọ́n á jí láàárọ̀, wọ́n á gba, wọ́n á tún ṣe, wọ́n lo ẹ̀rọ alágbèéká oríṣiríṣi.
Alágbèéká, wo social media gbẹ̀ náà lò.
Ìyẹn láti wá mọ̀ wípé àwọn nǹkan tí yẹ kí ìjọba máa wò lélẹ̀ wípé tá bá mú àwọn ọ̀dọ́ yìí dáadáa, tá bá fún wọn ní ààyè, tá bá fún wọn ní ohun tó ń fẹ́, èyí tá máa ń pè ní enabling environment, àwọn ganan lè gbé ògo Olúwa ga.
Tá a bá fún wọn láàyè, ẹ̀tọ́ wọn ẹlẹ́mẹ̀rún dà bẹ́ẹ̀
Àwọn gan ni a rí nínú nǹkan tó ń ṣe yẹn, a rí pé eléyìí tá máa ń pè ní pé potential, àwọn nǹkan tó yẹ pé wọ́n lè ṣe, a rí ń bẹ̀.
ó wà nù wọn, wọ́n lóun àlùmọ́ọ́nì nínú ara wọn.
So ká má máa ro wípé ká má máa lo àwọn ibì kan tó yẹ àmọ́ lóòótọ́ wọ́n dá títì dúró, a lè rìn, a lè ṣe, ṣùgbọ́n nǹkan tó ń ṣe yẹn náà, wọ́n ń ṣe fún àǹfààní wa náà ni.
Ẹ ṣé púpọ̀.
Ìjà tó ń jà náà fún gbogbo wa ni, kì í ṣe àwọn ọ̀dọ́ nìkan náà ni àwọn ọlọ́pàá máa ń pa, ìgbẹ́ wọn ṣe ń pa wọn.
Ń pàgbàlagbà náà.
Torí náà ó yẹ kí ìjọba gbogbo tó ń ṣe yìí, ìjọba láti wọ́n láti yọwọ́ kúrò nù ẹ̀, wọ́n láti dá dúró. Kò ṣeé gbọ́ rárá wípé àwọn tó ń jà fún ẹ̀tọ́ ìlú tán òjòlé tán ṣe ẹ̀ wá ń lé wọn káàkiri, inú wa ò dùn sí ìyẹn.
Ẹ ṣé púpọ̀ bàbá wa. Tó ń ṣèlè wá ṣe kó bá dúpẹ́ lọ́wọ́ bàbá wa fún àyè tán fi sílẹ̀.
Ẹ ṣé tá a pè yín tẹ́ jẹ́ wa o.
Ẹ wẹ́ iṣẹ́ wa náà ni gẹ́gẹ́ bí iṣẹ́ oníwèé ṣe mọ̀ pé wọ́n máa ń sọ pé ara iṣẹ́ wa ni pé ká máa sẹ́ẹ̀tì nǹkan tó máa ń pè ní agenda fún ìjọba, ìyẹn náà là ń ṣe gbogbo irú ètò bíi eléyìí kó bá lè dáa náà ni.
Oníròyìn ní. Ẹ ṣé púpọ̀ bàbá lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣe gan-an.
Tí mi bá ní ṣe atótónu púpọ̀, bàbá wa fi ẹnu sọ nǹkan kan tó jẹ́ pé ó jẹ́ tó ṣe pàtàkì jù. Wọ́n ní tí ẹ̀yin ọ̀dọ́, àwa ọ̀dọ́, tá bá tún fẹ́ gbérù ìgbésẹ̀ tá a gbé, ìgbésẹ̀ tẹ́ gbé, ìgbésẹ̀ àkìnì, wọ́n ní tó jẹ́ ohun ìwúrí, ṣùgbọ́n ó yẹ ká gbìyànjú láti jẹ́ ká ní èèyàn kan tó máa jẹ́ gẹ́gẹ́ bí aṣíwájú, ìyẹn ló máa jẹ́ agbátẹrù. Wọ́n tún wá ní pé ká má jẹ́ kó tún lọ gbọ́nrán gọ́dọ́ bí ìta gbégbèsè tó kọjá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ti ní àwọn aráàlú lára, bó ṣe jẹ́ pé tẹ́ ń jà fún ti gbogbo wa ni. Lórí ètò Ká Sálàyé lónìí, àníri jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ní àṣẹ Èdùmàrè, tá a bá gbàgbé, ẹ̀mẹ́ta là ń pàdé lọ́sẹ̀, àbí? Monday ìyẹn ọjọ́ ajé, Wednesday ìyẹn ọjọ́rú, àti Friday ìyẹn ọjọ́ Ẹtì. Tí Friday yẹn gan ni kíni? Ìyẹn ni ti entertainment, oyè yìí, àríyá tó ń ṣàn rẹpẹtẹ. Kí wọ́n ṣe pàǹdà patí sílẹ̀ o. À ń sọ nípa pé tẹ́ bá ní ohun kankan tẹ́ ń ṣe, bóyá ìjókòó àgbà bíi bẹ́ẹ̀dẹ̀ àgbàlagbà, òkú àgbà ni, ọba ẹgbẹ́ ọmọ kékeré náà a wà ń bẹ̀, ìgbéyàwó, ayẹyẹ káyẹ tẹ́ fẹ́ ṣe, ẹ̀yin corporate bodies, ẹ̀yin iléeṣẹ́ ńláńlá aládàáni tẹ́ fẹ́ ṣe end of the year party, ẹ má sọ pé torí pé COVID àbí tó Àbó òdà sí wọn ni àwọn kan torí COVID ẹ̀ ní pè wá, ẹ pè wá, abáyé lárugẹ. Tẹ́lẹ̀ nǹkan kan tẹ́ ẹ̀ ń tà, ọlọ́mọ ẹ̀ta ló kọ́kọ́ ń tà o, kọ́mọ ẹranko mi tó tà ní ọjà. Tẹ́ bá ní ohun tẹ́ ń tà, ẹ pè wá, àbá ń gbé lárugẹ. Ẹ̀yin lẹ́dẹ̀ máa kọ́kọ́ tà bẹ́ẹ̀ ní láṣẹ Èdùmàrè. Kó tó dọjọ́ Wednesday, jẹ́ kí àlejò wa kọ́kọ́ dágbére fara lé kí tó mú tẹ̀lé. Ẹ bá dágbére.
Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin èèyàn wa, ìyá wa, àbúrò wa, àwọn bàbá wa tẹ̀ ń wo ètò yìí, ètò tó ṣe dáadáa ni, ètò tó ta ti ń tà láti ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ̀rọ ìlú. Ẹ má dẹ̀ bínú, mo ti bẹ̀ wọ́n torí wọ́n ní Kaftan TV náà pé mo ní ṣé wọ́n bínú pé mi ò wọ Kaftan wá ní.
Tí Yorùbá Ẹ má ti mọ̀rọ̀ lọ́bẹ̀ tó ń bá mi dágbére fara lé.
Ẹ ṣé gan ni o.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣé o, gbára lé àtúmọ̀rí yín bá.
Bẹ́ẹ̀ ni o, a máa rí báláṣẹ Èdùmàrè ní ọjọ́ Wednesday, ọjọ́rú. Títí ọjọ́ náà, ire àtayọ̀ la máa fi pàdé. Ẹ̀yin náà wá ṣe pẹ̀lẹ́kùtù o, ẹ ṣe pẹ̀lẹ́kùtù.
Àmín.
Ọdún lọ sópin. Awakọ̀, ẹ má mọtí, tẹ́ bá mọtí ẹ má wakọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lójú pópó. Ó dìgbà kan náà.
Dùn kónílé ó má relé, ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.